Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ti bá àwọn ọmọ Nàìjíríà yọ̀ lórí ọdún àjíǹde, sọ̀rọ̀ lórí ìdìbò ọdún 2023. Aṣojú-ṣòfin nílẹ̀ wa Nàìjíríà ti gba ìjọba àpapọ̀ lámọ̀ràn àti fi owó ìrànwọ́ ẹgbẹ̀rin mílíọ̀nù náírà owó tí wọ́n gbà pèsè ètò ẹ̀kọ́ àti ìlera dípò kí wọ́n pín àwọn owó náà fáwọn ọmọ Nàìjíríà gbogbo. Ìròyìn ilẹ̀ òkèrè. Orílẹ̀-èdè Saudi Arabia, Iran ti parí aáwọ̀ láàrin àwọn méjèèjì, ṣetán láti fi ààyè sílẹ̀ fún àlàáfíà o. Ìròyìn eré ìdárayá. Atamátàsé agbábọ́ọ̀lù Uche Ibe ti fi ọwọ́ sọ̀yà pé ikọ̀ Super Falcons yóò jáwé olúborí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn pẹ̀lú orílẹ̀-èdè Haiti. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní tí ń ṣe ọjọ́ keje oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àgbáyé òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ o. Ààrẹ Muhammadu Buhari ti ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yọ̀ lórí ọdún àjíǹde èyí tí wọ́n kọlù báyìí. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ló ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sáwọn Kìrìsìtẹ́nì gbogbo àti ọmọ Nàìjíríà lórí ọdún àjíǹde. Ààrẹ Buhari nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó fọwọ́ sí ló pé inú òun dùn púpọ̀ láti bá àwọn Kìrìsìtẹ́nì gbogbo àti ọmọ Nàìjíríà ṣe ọdún náà lákòókò tí a wà yìí. Ààrẹ Muhammadu Buhari nínú ọ̀rọ̀ rẹ̀ níbẹ̀ ló ti mẹ́nubà wípé àwọn olóṣèlú èyí tí wọ́n fìdí rẹmi nínú ètò ìdìbò tó wáyé lọ́dún 23 tí a wà yìí, wọ́n láǹfààní láti tẹ̀ wájú lọ sí ilé ẹjọ́ láti lọ́ọ́ rí béèrè fún ẹ̀tọ́ wọn níbẹ̀ o. Ààrẹ Muhammadu Buhari nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ń bẹ àwọn Kìrìsìtẹ́nì èyí tí ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti hùwà bíi ti Jésù Kristi kí wọ́n sì hùwà ọ̀hún lọ́nà tó tọ́ o. Ààrẹ Buhari tún tẹ̀wájú nípa pípè wọ́n láti gbàdúrà èyí tó pọ̀ dáadáa fúnlẹ̀ Nàìjíríà o. Ó pé òun mọ̀ pẹ̀lú ìṣèjọba òun kò sí ohun tó Olódùmarè kò lè ṣe. Ó tẹ̀wájú pé kódà òun mọ̀ wípé Ọlọ́run Olódùmarè ó ṣetán láti yí àkókò padà lọ́wọ́lọ́wọ́ o. Aṣojúṣòfin kan nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Farah Dagogo, tí ń ṣojú ní ti ìpínlẹ̀ Rivers, tí ń ké sí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lo owó tòlótòló ìyẹn 800 dọ́là nílé mílíọ̀nù fún àwọn ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ àti ìlera dípò kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pé òun kọ́wọ́ òun káàkiri nílẹ̀ wa Nàìjíríà o. Aṣojúṣòfin ọ̀hún tẹnumọ́ wípé yóò dá kí ìjọba àpapọ̀ tètè mú owó náà láti fi ṣe ohun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ àti ètò ìlera nílẹ̀ Nàìjíríà. Ó pé gbogbo èròǹgbà ìjọba pátápátá láti mú owó náà pín fún ọmọ Nàìjíríà òun ni kí wọ́n tètè wọ́gilé. Dagogo nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó ń ṣojú fún ẹkùn Degema Bonny ní ìpínlẹ̀ Rivers ló tètè ń jẹ́ kí ó di mímọ̀ báyìí láàárọ̀ tòní lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ ti kọ́kọ́ kéde tẹ́lẹ̀ pé àwọn gba mílíọ̀nù owó tó pọ̀ dọ́là lọ́wọ́ àwọn ìjọba nílẹ̀ òkèrè láti tètè rí sí owó èyí tí wọn yóò fún ọmọ Nàìjíríà kí wàhálà èyí tí ó fẹ́ ní ṣe pẹ̀lú yíyọ owó ìrànwọ́ kò lórí epo kó tó bẹ́lẹ̀ o. Ó pé owó yìí ó yẹ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà fi ṣe ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ àti ètò ìlera dípò kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pé owó ọ̀hún káàkiri. Dagogo nínú ọ̀rọ̀ rẹ̀ ló tún sọ kùgbákùgbé ọ̀rọ̀ sẹ́ni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìná nílẹ̀ wa Nàìjíríà Zainab Ahmed lórí ọ̀rọ̀ èyí tí ó sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ó pé ìjọba àpapọ̀ ni yóò rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní nípa fífi owó náà ṣe ètò ẹ̀kọ́ àti ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé àwọn nǹkan wọ̀nyí làwọn ọmọ Nàìjíríà nílò púpọ̀ púpọ̀. Ẹni tó jẹ́ aṣòfin kan nílẹ̀ wa Nàìjíríà èyí tó ń ṣojú fún ẹkùn Kogi West, Smart Adeyemi, ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé òun mọ Bọ́lá Ahmed Tinubu dáadáa, bẹ́ẹ̀ sì rèé òun kọ́ ló jáwé olúborí. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀, Wípé òótọ́ ọ̀rọ̀ èyí tí òun fẹ́ fi léde ni pé Bọ́lá Ahmed Tinubu ló ti jáwé olúborí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di oṣù kejì ọdún tí a wà yìí kétò ìdìbò ọ̀hún tó wáyé o. Ó pé Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣiṣẹ́ láti bí ọdún 10 sẹ́yìn láti pé yóò jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023. Ó pé Bọ́lá Ahmed Tinubu kọ́ ló jáwé olúborí ní oṣù kejì, àmọ́ ó ti jáwé olúborí ọ̀hún tipẹ́tipẹ́, èyí tó ṣe àfihàn wípé òun gan ló padà jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lórílẹ̀ Nàìjíríà o. Ó pé Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú Kashim Shettima ni wọ́n ń ṣiṣẹ́ pọ̀ púpọ̀ púpọ̀ pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà láti ọjọ́ ìwá. Ó pé ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú àwọn ilé-iṣẹ́ ńláńlá àtàwọn ọmọ Nàìjíríà nípa gbígbé wọn dìde sókè lọ́nà èyí tó tọ́ gangan ló ṣe àfihàn wípé àwọn méjèèjì nìkan ni ó tọ́, bẹ́ẹ̀ sì rèé ni ó yẹ láti gbé sí ipò ààrẹ àti igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Smart Adéyẹmí nínú ọ̀rọ̀ rẹ̀ fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun náà jẹ́ ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn Bọ́lá Ahmed Tinubu tóun sì ń ṣiṣẹ́ pọ̀ fún dáadáa. Òun sì jẹ́ fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà tètè mọ̀ wípé Bọ́lá Ahmed Tinubu ó ti wọlé tipẹ́tipẹ́ kó di ọjọ́ kejì oṣù kejì ọdún 2023 lẹ́yìn tí ètò ìdìbò wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa Nàìjíríà, Usman Alkali Baba, ló ti bẹ̀rẹ̀ sí ní fi àwọn ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀ báyìí wípé ètò ààbò lákòókò ọdún àjíǹde ni yóò wà láìsí wàhálà o. Ọ̀gá àgbà Usman Baba ló fọ̀rọ̀ ọ̀hún léde lákòókò tí ó bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Ó pé yóò dá káwọn ọmọ Nàìjíríà lọ kọ́ sùúrù, bẹ́ẹ̀ sì rèé tó pé ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà ni yóò wà lóníṣẹ́pẹ́ o. Ọ̀rọ̀ ọ̀hún ló jáde láti ọwọ́ Múyìwá Adéjọbí ní alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìgbà tí wọ́n pé àwọn ti fọ̀rọ̀ léde sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá pẹ̀lú àwọn alákòóso pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá láwọn ìpínlẹ̀ gbogbo láti pé wọ́n kó àwọn ọlọ́pàá síta kí wàhálà àti ìdààmú kó má ṣe bẹ́yọ láwọn ìpínlẹ̀ gbogbo. Ó pé àwọn ọlọ́pàá náà ni wọn yóò wà ní àwọn ilé ìjọsìn gbogbo, àwọn ojúnà pẹ̀lú àwọn ibi tí wọ́n ti ń wọ ọkọ̀ ojúrin, kódà tó fi dé ibi tí wọ́n ti ń wọ ọkọ̀ láti ibìkan síbìkan pẹ̀lú iléeṣẹ́ ọkọ̀ òfurufú ni wọn yóò tún wà pẹ̀lú ibi tó ní ṣe pẹ̀lú ilé ìfowópamọ́ àtàwọn ibòmíì pátápátá. Ó pé iṣẹ́ àwọn ọlọ́pàá òun ni fún wọn láti rí pé kò sí wàhálà, ìjà tàbí àdé àìyedè kankan lórílẹ̀ Nàìjíríà o. Níbẹ̀ ni ọ̀gá àgbà ọlọ́pàá tí wàá ń jẹ́ kó dimọ̀ fún àwọn ọlọ́pàá náà láti ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ kí wọ́n sì bọ̀wọ̀ fún òfin orílẹ̀ Nàìjíríà. Àwọn agbébọn kan ni wọ́n ti jí igbákejì gómìnà tẹ́lẹ̀ rí kan gbé ní ìpínlẹ̀ Nasarawa, ìyẹn ọ̀jọ̀gbọ́n Onje Gye-Wado. Wọ́n pé ọ̀jọ̀gbọ́n náà ló jẹ́ igbákejì tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Nasarawa, àmọ́ àwọn agbébọn ṣàdédé gbé ní dédé ọwọ́ àárọ̀ tòní o. Wọ́n pé Onje Gbígí Wàdó òun ni ó jẹ́ igbákejì tẹ́lẹ̀ rí ní àkókò tí gómìnà tẹ́lẹ̀ rí Abdullahi Adamu ń bẹ nípò. Wọ́n pé dédé ọwọ́ àárọ̀ tòní làwọn agbébọn ń wọ ìlú Wájì lọ ní ìjọba ìbílẹ̀ Wamba níbi tó ti lọ rèé jí gbẹ́ńbẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Nasarawa, Rahman Nansel, ó padà wá ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá Maiyaki Baba ti fi àwọn ní àṣẹ láti kó àwọn ọlọ́pàá síta kí àwọn lè ti fi ọwọ́ òfin máwọn àtìláàwí èyí tó ṣiṣẹ́ náà. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó jẹ́ ti ìpínlẹ̀ Nasarawa làwọn ti ṣiṣẹ́ pọ̀ báyìí pẹ̀lú iléeṣẹ́ ológun, ikọ̀ fìlàntẹ́ àti àwọn ọlọ́dẹ míì gbogbo. Àwọn Fúlàní darandaran gbẹ̀mí àwọn èèyàn èyí tó tó 45 níye, bẹ́ẹ̀ wọ́n tún ṣe ọṣẹ́ fún ọmọ ẹni tó jẹ́ adarí ìjọba ìbílẹ̀ kọ́ńbẹ̀ o. Wọ́n pe ní ìpínlẹ̀ Benue làwọn agbébọn ti ṣàdédé ya wọ ìlú Umogidi èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Òtúpò ní ìpínlẹ̀ Benue níbi tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu ogunlọ́gọ̀ àwọn èèyàn ń bẹ̀. Àwọn Fúlàní darandaran náà ní déédéé ọjọ́ Wednesday ni wọ́n gbẹ̀mí lẹ́nu èèyàn tó tó bíi 46 níye ń bẹ̀ ní ìjọba ìbílẹ̀ Òtúpò. Ẹni tó jẹ́ alága ìyẹn ìjọba ìbílẹ̀ náà, Honourable Bako Ẹ̀jẹ̀, ni wọ́n tún gbẹ̀mí lẹ́nu ọmọ tirẹ̀ náà. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ti amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà Samuel Ortom, Paul Emba fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ń wáyé ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Thursday. Ó pé òkú èyí tó tó bíi 46 níye làwọn kó jáde ní ìpínlẹ̀ Benue. Ó sì fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé ó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ pé iye òkú èyí táwọn kó jáde náà ó ṣeé ṣe kí iye rẹ̀ tún lẹ́ẹ̀kan sí látàrí bí kinní ọ̀hún ti ṣe ń jà ràìnràìn ní ìpínlẹ̀ Benue o. Wọ́n pé ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń ṣèṣe, bẹ́ẹ̀ sì rí táwọn èèyàn sì ti ń kérora ní agbègbè náà. Wọ́n pé kí èyí tó wáyé ní àwọn agbébọn kan tí kò ya wọ ìlú Ìgbòbè níbi tí wọ́n ti lè ṣe ìkọlù sí ìjọba ìbílẹ̀ Apa èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Benue lọ́jọ́ Ajé tẹ́lẹ̀ rí. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti tètè tú àṣírí àwọn agbésùmọ̀mí agbébọn kan èyí tó ń jí àwọn èèyàn gbé ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe àwárí ibùbá àwọn tí ó jẹ́ agbébọn agbésùmọ̀mí náà èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Ọ̀gá àgbà Benjamin Hundeyin èyí tí ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ ló pé àwọn ọlọ́pàá ni wọ́n ṣe iṣẹ́ pọ̀ púpọ̀ láti rí pé ọwọ́ padà tẹ àwọn àtìláàwí àjínigbé náà. Ó pé àwọn méjì nínú àwọn tí wọ́n jí gbé làwọn rí gbà padà lákòókò èyí tí àwọn bẹ̀rẹ̀ sí ní yìnbọn fúnra wọn lẹ́kọ̀ọ́sẹ́kọsẹ́ ní ibùbá àwọn àjínigbé náà. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí òun fẹ́ jẹ́ kí àwọn èèyàn lọ kọ́ sùúrù torí pé àwọn tí wọ́n jí gbé làwọn ti gbà padà, bẹ́ẹ̀ sì rèé àwọn ti ṣiṣẹ́ láti pé ọwọ́ bá àwọn ajínigbé náà láìpẹ́ láì jìnnà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Saudi Arabia àti Iran ló ti parí aáwọ̀ èyí tí ń bẹ láàrin wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Wọ́n pé àwọn orílẹ̀-èdè méjèèjì nínú aáwọ̀ èyí tí wọ́n ti ń jà sẹ́yìn sẹ́yìn fún dídí ọdún 7 ló ti padà wá sópin báyìí tó sì ti pin lẹ́yìn ìgbà táwọn méjèèjì ti jọ jókòó ṣe àsọyépọ̀ o. Wọ́n pé ìparí ìjà náà ló wáyé lẹ́yìn ìgbà tí orílẹ̀-èdè méjèèjì ṣe ìpàdé pọ̀ nílẹ̀ Beijing lákòókò tí orílẹ̀-èdè Iran àti Saudi Arabia tí wọ́n fi àwọn tí ó jẹ́ aṣojú wọn ránṣẹ́ sórílẹ̀-èdè náà kí ìjà ọ̀hún kó tẹ̀lé parí o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí orílẹ̀-èdè China tí wọ́n padà wọ́gi lé bí wọ́n ti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Iran àti Saudi Arabia náà. Wọ́n pé àwọn méjèèjì ni wọ́n jọ ṣe ìpàdé pọ̀ lákòókò tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ti aṣojú fún orílẹ̀-èdè Iran, ìyẹn Hussein Amirabdollahian, àti ẹni tó tún jẹ́ aṣojú fún orílẹ̀-èdè Saudi Arabia, ìyẹn Faisal bin Farhan Al Saud, ni wọ́n jọ jókòó ṣe ìpàdé pọ̀ láti rí pé nǹkan padà bọ̀ sípò. Wọ́n pé àwọn méjèèjì náà ni wọ́n sọ̀rọ̀ lórí ètò ọrọ̀ ajé tó ń ti àwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè èyí tó pọn dandan láwọn orílẹ̀-èdè méjèèjì. Wọ́n pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn orílẹ̀-èdè Sudan tòun ti Iran náà ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí lórí ìdàgbàsókè èyí tó lọ́ọ̀rìn láìpẹ́ láì jìnnà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù atamátàsé Christy Ucheibe èyí tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Falcons lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé ikọ̀ Super Falcons ni wọn yóò gba ògo wálé ní ìgbà tó ń bá wàákò pẹ̀lú ikọ̀ Haiti nínú ìdíje èyí tí ń bọ̀ lónìí o. Wọ́n pe ikọ̀ náà nínú ọ̀rọ̀ èyí tí agbábọ́ọ̀lù Ucheibe fi léde níwájú ikọ̀ ọ̀hún ló ti ń jẹ́ kó di mọ̀ pé àwọn yóò ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ lórí pápá ìṣeré ìyẹn Emahan èyí tó ń bẹ ní Antalya ní orílẹ̀-èdè ọ̀hún. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ọ̀hún lè táwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe pẹ̀lú ìgbáradì ló jẹ́ kí òun lè fọwọ́ rẹ̀ sọ̀yà wípé àwọn ṣetán láti gbógo wá fúrílẹ̀ Nàìjíríà. Ucheibe èyí tó jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tó kọ́kọ́ balẹ̀ gùdẹ̀ síbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbáradì náà fún ìdíje ló fọ̀rọ̀ ọ̀hún léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ Twitter wípé ikọ̀ Super Falcons làwọn ṣetán láti pé àwọn gbòògbò wálé. Wọ́n pé ikọ̀ Super Falcons wọn yóò kọ́kọ́ máa wákò pẹ̀lú ikọ̀ orí ti New Zealand náà ní ọjọ́ 11 oṣù kẹrin èyí tí a wà yìí. Ucheibe agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Falcons ọ̀hún lọ pé ó ti gbá bọ́ọ̀lù dondo kan wọlé nínú ìdíje bíi 10 èyí tó gbá fórílẹ̀-èdè wa Nàìjíríà o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó bá lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti ń bá àwọn ọmọ Nàìjíríà yọ̀ lórí ọdún àjíǹde, sọ̀rọ̀ lórí ìdìbò ọdún 2023. Aṣojúṣòfin nílẹ̀ Nàìjíríà ti gba ìjọba àpapọ̀ lámọ̀ràn àti fi owó ìrànwọ́ 800 mílíọ̀nù náírà èyí tí wọ́n gbà pèsè ètò ẹ̀kọ́, ìlera dípò kí wọ́n pín owó náà fún ọmọ Nàìjíríà káàkiri. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè níbẹ̀ láti mú wá fún yín wípé orílẹ̀-èdè Saudi Arabia àti Iran ti parí aáwọ̀ láàrin ara wọn, ṣetán láti fi ààyè sílẹ̀ fún àlàáfíà tìjọba o. Nínú ìròyìn eré ìdárayá, àtúnmùwá fún yín bẹ̀ wípé atamátàsé agbábọ́ọ̀lù Ucheibe ti fi ọwọ́ sọ̀yà pé ikọ̀ Super Falcons yóò jáwé olúborí nínú ìdíje ìfọsẹ̀wọnsẹ̀ èyí tí yóò wáyé pẹ̀lú orílẹ̀-èdè Haiti. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, òun rè làásùn.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.